Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bẹ̀tẹ̀ tí ń wò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ ọba Ọ̀yọ́túnjí tí wọ́n papòdà báyìí, Awíkonko ti jáde báyìí o. Wọ́n ní àwọn ti bá bàbá ìyàwó Ọ̀yọ́túnjí sọ̀rọ̀ àti bàbá Ọ̀yọ́túnjí pàápàá gan. Àwọn àkásílẹ̀ wà tí wọ́n play lórí live show yìí. Ọ̀rọ̀ ìgbẹnu tán lékenkà. Bàbá Awíkonko láti pe alàgbà Almaroof pé kán wá gbọ́ àwọn voice mail yìí o. Èyí tó bá jẹ́ rọ́nú ẹ̀ kan wá mú jáde, èyí tó bá jẹ́ òótọ́ nú ẹ̀ kan wá mú jáde. Wọ́n ní lílù ni wọ́n lu bàbá ọba tí ẹ̀jẹ̀ bò wọ́n o, wọn ò ráyè lọ sí hospital. Ọ̀hún tìgbà tó máa dé hospital, gbogbo nǹkan ti wà too late. Bàbá yìí ti lọ báyìí. So Awíkonko wa ń béèrè fún justice fún bàbá yìí. Ṣé bí everybody ṣe máa wò tó máa sweep it under the carpet lélẹ́yìí ni? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ àwọn evidence àtàwọn voice notes tí bàbá ọba sọ jáde pẹ̀lú ìyàwó bàbá ọba lẹ́nu Awíkonko.
Aláǹfààní láti báyàwó wọn sọ̀rọ̀ díẹ̀ kékeré, network ò jẹ́ kí a lè gbádùn ọ̀rọ̀ ìyàwó bàbá ọba, àti pàápàá àpò tí wọ́n wà kì í sáàpò tá a lè lọ wọn lọ́fun tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ bàbá ọba ni wọ́n jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́ dáadáa. Bákan náà ní ọ̀rọ̀ tí Ari Almaroof sọ tọ́gbà kíyèsí, bẹ́yìn ọ̀bá ṣàkíyèsí, bẹ́yìn ọ̀bá fọkàn sí, èmi ó gbé jáde fún yín tẹ́ fi mọ̀ wípé ọlọ́wọ́ kan nu. Ari Almaroof sọ gbólóhùn kan gbé bàbá ọba, bàbá ọba tẹ́ ń pe Aróhùnfálè gan, irú òun yìí ló yẹ kó wọn jẹ bàbá ọba. Ṣé ká wá pèsè lẹ́yìn ní set up pé ẹni tí ọba ní jẹ́ ká róúnjẹ jẹ, ká dá tiẹ̀ mọ́sàsì, torí kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Bí àṣà bàbá wa olóògbé Síkírù Àyìndé Bàrí Wọ́ndà, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ rántí ẹni mọ̀ ọ́ gbọ́ o. A gbọ́rọ̀ lẹ́nu Ari Almaroof, ṣùgbọ́n lónìí wọn ò fẹ́ gbà kókó yín, kò ní jẹ́ngbẹ́nu ọlọ́kùnrin mọ́ ogun. Màá fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu díẹ̀ náà ní lẹ́nu ìyàwó bàbá ọba, ká gbọ́ yòókù lẹ́nu bàbá ọba gangan fúnra ẹ̀. My lovely brothers and sisters, ayé tá a wà yìí ọgbẹ̀gẹ́ o. Jọ̀ọ́, tó bá ti ń jáde, máa rìn bí ẹni pé èèyàn ò ní láǹfààní àti padà. Bílẹ̀ bá ti mọ́ ọ lónìí, tílẹ̀ ṣú lónìí, ká máa ṣe bí ẹni pé ilẹ̀ ò ní mọ́ wa lọ́la. Ìwòye ọ̀sẹ̀ kan sí ìsìn, kò sẹ́ni tó lè ro kúrò bàbá ọba o, olóyè Aróhùnfálè. Kò sẹ́ni tó lè ro kúrò, kò sẹ́ni tó lè ro kú kàn án. Nígbà tá a jọ sọ̀rọ̀ lọ́jọ́ Thursday, bàbá ọba ò ṣe bí ẹni tó máa kú tònítọ̀la. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀kọ̀ọ̀kan wọ́n ń sọ̀rọ̀, èmi wo ni wo pé wọn ò lágbájá ọ̀rọ̀ púpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, because tí bàbá ọba bá ń sọ̀rọ̀, kó tó lè fi sentence kan lérí sentence míì, yóò fẹ́ sinmi díẹ̀. Now, láì dènà pẹnu torí àkókò wa, ẹjá gbọ́rọ̀ lẹ́nu ìyàwó bàbá ọba níwọ̀nba kékeré. Wọ́n fẹ́ ṣàlàyé, ṣùgbọ́n network ò jẹ́. Ó possible tí ẹbí bá jíròrò tán, ká tún wá padà sọ̀rọ̀ ń pa ẹ̀. Ikú àìròtẹ́lẹ̀ ni. Kí lọ́jọ́ orí bàbá ọba? Tí ìbá sọ̀nà tó gbà wá, bí bàbá ọba bá kú, kò sán kù. At that age, tí bàbá ọba bá kú, ó yẹ kí wọ́n lè sòkú ẹ̀. Ṣùgbọ́n báwo la ṣe ṣerú òkú báyìí? No matter how his age, inú ọ̀fọ̀ la wà. Látàárọ̀ mo ti ń fọkàn bá ṣẹlẹ̀ yẹn lọ.
Bọ́n ṣe lọ gbókùú mọ́ṣúárì, bọ́n ṣe gbé délé, bọ́n ṣe sin tán, gbogbo ẹ̀ ni mò ń fọkàn bá lọ. Ṣùgbọ́n bí tá a bọ́rọ̀ dé, ọ̀rọ̀ ti kọjá wípé kán lè gbọ́ kán lè kọ́kọ́ gbọ́ látẹnu mi. No, ṣé mo ní information tó yàtọ̀ sí tẹ́ ẹ ti gbọ́ tẹ́lẹ̀ ló lè gbé mi wá? Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, láti wá jábọ̀ fún yín, because majority lè mọ̀mọ̀ wípé a ti sin bàbá ọba. N tó gbé mi wá nìyẹn o. Kì í ṣe ká lè rétò ṣe tàbí ká lè rọ̀rọ̀ sọ, ṣùgbọ́n ká lè fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, torí bí rọ́bà ti ń pọ̀ jù, a máa fẹ́ jọ òótọ́. Oríṣiríṣi àwọn èèyàn ní comment, oríṣiríṣi àwọn èèyàn ní sọ̀rọ̀, especially tó bá ti wá látọ̀yọ́. Mo gbọ́ tẹ́nìkan pè mí lọ́mọ àlè Ọ̀yọ́. Ó kọ tó bá wuni là á jẹ́ lẹ́yìn òde, ó kọ tó bá wuni là á pè ní, ó kọ tó bá wuni là á jẹ́, nírètí pé bóyá yóò dùn mí, yóò kà mí lára. Kò sí tí dùn mí, mo ti sọ. Ṣe lọ́dà bẹni pé bẹ́ẹ̀yàn bá ń bú mi, ìmọ̀ tún meegun mi kàn án sí ni, ìmọ̀ mú mi sán lórí sí i. Torí the more you attack me, the more I voice out, the more I say more. Ẹ má jẹ́ ń dá yín lágara. Gbogbo ọmọ Yorùbá, èrò ayé ọba yín. Ẹ̀já kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ìyàwó bàbá ọba díẹ̀ náà ni.
Ìyàwó wa. A kú ọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́.
Ìyàwó bàbá ọba Ọ̀yọ́túnjì ni wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí.
Ẹ bá sọ̀rọ̀ níjẹta tí mò ń bí ilé àwọn question tẹ ṣàlàyé bí wọ́n ṣe nà yìí ní ọjọ́ Thursday, ṣe rántí? Ẹ pẹ̀lẹ́.
Mò ń bọ̀.
A kú ọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́.
Ìyàwó bàbá ọba Ọ̀yọ́túnjì ni wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí.
Báwo lára yín? Báwo lára yín?
A ti confirm gẹ́gẹ́ báwọn èèyàn ṣe béèrè lánàá pé ó yẹ ká wẹ́yìn ìyàwó bàbá ọba àti driver. Mo láǹfààní àti sọ wípé àlàáfíà làwọn méjèèjì wà. Ní tó bá mi sọ̀rọ̀ lé láàárọ̀ yìí, ìkànnù àwọn tí wọ́n jọ lọ sọ́yọ́ ni.
Ẹ dáadáa lára mi.
Now,
Ẹ pẹ̀lẹ́ mà.
Ok, driver yẹn náà ńkọ́? Níbo ni driver wà? I need information lẹ́nu driver yẹn náà. Ó yá, ẹ ìyàwó wa, gbogbo tó ṣẹlẹ̀ nínú palace yẹn lọ́jọ́ yẹn àbí nínú ilé Aláàfin, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan pamọ́, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan pamọ́ mọ́. Ó ti dójú ẹ̀ báyìí nísìnyí. Sọ̀rọ̀ mi yé yín? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níwọ̀nba ilé tẹ́ sọ fún wa níjọ́ Thursday, ìjọ ní àwọn nǹkan míì tẹ́ ẹ rí irú ìgbà tí wọ́n ná mú nǹkan jáde lẹ́nìkan mú nǹkan jáde lápò wọn náà fi nà wọ́n. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ ni, àti inú ilé ni mo ti ń gbá wọn lórí pé kí wọ́n dìde, kọ́ dìde, kọ́ dìde. Èmi ṣàgbọ́n pé ó jẹ́ dìde, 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 bọ́tà. Bó bá ṣe bọ́tà, wọ́n fẹ́ máa wọ bàtà báyìí lẹ́ni ẹ̀ kọ́.
A gbọ́ bẹ̀ yẹn o.
Kò ní mi látòrí bẹ́ẹ̀ lẹ́ni yẹn gbọ́ ní ìyá wa tí wọ́n dànù, ó tí wọ́n bọ́lẹ̀ látòrí tẹ̀.
Látòrí step ni.
Èmi wá lọ bá ẹni tó tí wọ́n dáadáa, mo mọ̀ dáadáa, mo lọ bá ó ní ẹgbẹ́ bàbá ẹ̀ ló ti dáná, ó ní bẹ́ẹ̀rẹ̀ o bá sọ̀rọ̀ tó jẹ́ ló bá gbá mi lójú.
Ṣé mọ̀ pé ẹ̀sọ́ yẹn ní ìkẹrin báyìí?
Ẹ jọ gbogbo first note yẹn a ní.
Now, ìwọ̀nba tí a láǹfààní láti báyàwó bàbá ọba sọ lélẹ́yìí kékeré náà ni. Ọ̀rọ̀ tún máa jáde padà, ṣùgbọ́n ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá ọba gangan fúnra lára wọn, because bàbá ọba ti ṣàlàyé gbogbo ẹ̀ lẹ̀, kó má bàa rújú, kó má bàa díjú. Ẹ farabalẹ̀ láti gbọ́.
Tó ń wò mí nígbà tí mo dìde, iwájú ni mo jókòó sí, mo dẹ̀ wò mí nígbà tí mo dìde lọ. Mo dẹ̀ padà ṣékòó. Lẹ́yìn yẹn làwọn ẹmẹ̀wá ẹ̀ wọ́n ń pè mí pé bàbá sáà fẹ́ bá mi sọ̀rọ̀, Aláàfin ló fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní ìwé fún mi lọ́sẹ̀ 2, mo láwọn nǹkan tèmi náà ṣe. Nígbà tó sáà ní ẹ wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ kíákíá kíá, mo rẹ̀ ní kú màá sacrifice. Bá tún gbé mọ́tò, Bá lọ. Nígbà tí mo débẹ̀, gbogbo àwọn èrò ti pọ̀ jù ń bẹ̀. Pẹ̀lú ìgbà tí wọ́n ti plan, wọ́n fa track mi bí ṣe ń débẹ̀ tí máa wọlé náà ti ní bàbá tí ń dúró dè mí, bàbá tí ń dúró dè mí. Ah, ok, wọ́n bypass gbogbo àwọn tó fẹ́ dúró tó fẹ́ rí. Mo yẹ wọlé. Lóòótọ́ náà ní sọ pé kí n yọ ẹlẹ́kẹ̀ ọrùn mi, kí n pé mi ò lè bá láàfin sọ̀rọ̀, mi ṣe rí kí n yọ fẹ́. Òun ló ṣẹ̀ jẹ́ oyè. Mo lè wọlé pẹ̀lú ìyàwó mi àtàwọn tó bá mi lọ. A lè wọlé, mo lè jókòó. Nígbà tí mo fẹ́ bá sọ̀rọ̀, mo lè dìde, mo kúnlẹ̀, mo kí kábíyèsí, mo ṣe gbogbo ẹ̀. Ọwọ́ bá mi ń béèrè lọ́wọ́ mi bí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí ṣe jẹ́, pé ṣé mi ni bàbá ọba? Mo ní bẹ́ẹ̀ ni. Ó wá ní báwo ni mo ṣe jẹ́ bàbá ọba? Mo ní mi ni bàbá ọba. Mo kàn rí títí ẹni ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí jẹ́. Oníṣọ́mọ Ọ̀yọ́ ni mímú nínú ìṣọ́mọ Ọ̀yọ́. Ó ní báwo ni mo ṣe wá jẹ́ bàbá ọba? Ló wá change topic. Ó ní ta ló ń dé wa ládé? Mo ní mo ti mọ̀ pé wàhálà máa bẹ̀rẹ̀. Mo ní Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ló ń dé wàhálà dé. Ọba méjì tá ti jẹ́ ń bẹ̀. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò fẹ́ gbọ́.
Nǹkan tí ò ṣe fẹ́ kí wọ́n ṣe recording gangan nìyẹn.
Àwọn yà fún. Wọ́n dẹ̀ tún bá mi argue. Àwọn surrogate ẹ̀ níbi tí mo ti ń sọ̀rọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí dá sí i pé bàbá àwọn sọ fún Aláàfin pé bàbá ọba tó wà jàrá Lámídì Adéyẹmí, òun ló ń dé wọn ládé ní Ọ̀yọ́ tó dé, pé bàbá tiẹ̀ wá síbẹ̀ wá dé wọn ládé ni.
Okay, hold on, hold on one second. Bàbá ọba.
Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà ti rí píkṣọ̀ níbi tí ọba tó ṣẹ̀ṣẹ̀ wàjà yìí lọ́yọ̀túnjí tó ti wà nípò ìbí nílé Ifẹ̀, tọ́bọ̀kun Adésíjú Adé ti fún ní letter of appointment pọ́jọba. Mo dẹ̀ ti play fídíò ìgbà tí wọ́n jọba àkọ́kọ́ ni wọ́n jiyàn pé bàbá wa Aláàfin àná ló dé wọn ládé yìí.
Ọba, hold on. Barrister.
Àbọ̀ ọba tó ní o.
Yes, sir. Barrister.
Mo wà ní ìjọ ló kàn kí ẹ̀rọ pẹ́ tí ń pè mí pè mí.
Ẹ ní sùúrù, barrister.
Yes, sir.
Mo fẹ́ introduce yín kán lè mọ bẹ́ẹ̀ ṣe jẹ́.
Oh.
Yes, sir.
Nǹkan tẹ́ máa lò.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ nípa tó fi wà wúkọ ní kíkọ sáré yẹ.
Mo lè sọ ṣé màá mọ ṣé tí mo dé yìí, I be 70 soon.
Yes, sir.
I don be done that many years later. Wọ́n mo dẹ̀ wá ṣàlàyé fún un. Mo ní kábíyèsí, mo ní Aláàfin kò rí bẹ́ẹ̀. Ó ní àwọn wọ́n á ń parọ́ pé gbogbo àwọn surrogate pé Aláàfin wá sí South Carolina, wá sọ̀yọ́ ọlọ́yọ̀ tó jẹ́ wá dé wọn ládé. Mo ní kò rí bẹ́ẹ̀.
Ọ̀ọ́ni ló ń wá sọ̀yọ́ tún jì.
Ọ̀ọ́ni ò tiẹ̀ irọ́ ẹ̀, barrister, Ọ̀ọ́ni ò tiẹ̀ tí lọ.
Ẹ ṣe send ẹ̀ sí mi láàárọ̀ yìí náà.
Ọ̀ọ́ni ò tí lọ sí South Carolina, á sọ̀rọ̀ lórí gbogbo rẹ̀ yẹn, ẹ sì máa bá ìtàn yín lọ báyìí.
Mo lè ṣàlàyé pé kò rí bẹ́ẹ̀. Wọ́n ní Aláàfin Adéyẹmí tó wàjà òun ló wá síbẹ̀. Mo ní kò rí bẹ́ẹ̀ o. Ifẹ̀ la ti ń gbadé, ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ó wá pọ̀ etí yín àbúgbá yín lẹ́sẹ̀, kí ló ṣe sà?
Àyìn tó ṣẹlẹ̀ ni pé bí ṣe ń sọ bẹ́ẹ̀, wọ́n lè mi wá spy fún Ọ̀ọ̀ni ni.
Nílẹ̀ Yorùbá kan náà.
Wọ́n ní mo wá ó lè mi tó wá sọ̀rọ̀ kan Pé nǹkan tẹ́mi ò jẹ́ lèmi wá ń sọ. Wọ́n ní get up. Àwọn ọmọ ní get up. Wọ́n ti bẹ̀rẹ̀ sí lù mí láti inú pálọ̀ dẹ̀ jókòó síbẹ̀.
Ṣé Ọ̀yọ́ sí Nàìjíríà ló ti ṣẹlẹ̀ àbí lọ́yọ̀ọ́ tún?
Àní Aláàfin láàfin lọ́yọ̀ọ́.
Ọ̀ọ́dẹ Aláàfin.
Ọ̀yọ́ gangan. Ìgbà wo ni ẹsẹ̀ gbọ́dọ̀ ló sà o?
17th of April.
Last week Thursday.
No, last week.
Last week Thursday.
Mo ìwà Nàìjíríà.
Ẹ lọ make report ní ọ̀dọ̀ ọlọ́pàá náà. Ẹbí ẹ̀yọ́ máa ń bí
Ṣé bóun ló pe ọlọ́pàá? Ṣé bóun ló pe ọlọ́pàá gbọ́ fún arrest wa?
Ok sir.
So invariably ọlọ́pàá olùfẹ́ lọ tó report ìbò. Nígbà tí wọ́n ti ń gba tilé tí ń ṣojú ẹ̀ nínú palace. Pẹ̀lú gbogbo rẹ̀ gálíà mi, wọ́n gbọ́ tó jáde ó bẹ̀rẹ̀ sí lù mí. Ẹ̀ṣẹ́ kò kù. Wọ́n tún jù mí jáde tí mo ṣubú lórí house office gbogbo ara mi. Ah, èmi jẹ́ rò pé ó ti tán síbẹ̀. Lóòótọ́, driver ni ó ṣe mistake torí pé mi ò rán. Òun record conversation ìlú náà ni. Ibi tó dẹ̀ wà jìnnà sí mi. Káṣí ẹ̀ wá sọ pé nígbà tó kí àwọn ìmẹ̀wọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún pé ṣé ó record, ó lóun ò record. Wọ́n dẹ̀ check fóònù ẹ̀. Ibi tó ti wà pẹ́ jìnnà sí mi o. Wọ́n dẹ̀ sì kọ́gbà pé ó record. Lóun parọ́. But my own opinion, okay, fún wa ní fóònù yẹn, kọ́ delete ẹ̀. If you are not supposed to, tó bá pọ̀ fóònù. Nígbà tó lù mí títí títí wọ́n lù mí jáde, gbogbo ẹ̀jẹ̀ wọ́n tì mí, wọ́n gbogbo ẹ̀. Ah. Ìyàwó mi náà wọ́n wò ó. Ìyàwó mi orí ìfẹ́lẹ̀ ló wà. Olórí tèmi náà wọ́n lù ú.
Ṣé ìyàwó yín wà ń bẹ̀ yẹn, bàbá?
Àti náà wá bẹ́ẹ̀ bí ṣe léṣe.
Bàbá ọba.
So mo tún wá jẹ̀rù pé ẹ máa ẹ.
Bàbá ọba. Ṣé ìyàwó yín wà ń bẹ̀ yẹn báyìí?
Ṣé lọ́dọ̀ mi?
Ẹ.
Ẹ máa pè bá mi pé olórí.
So that káwọn náà ṣe mọ̀ tó kó má dà pé ẹnìkan yẹn nìkan lẹ́ ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣó ti yé yín.
Ó wọ àwọn mo ti ní kọ́ lọ pé wá ní ìjọba kó yàrá lè wà ara ń ro bíbà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn sí.
Ó yá, ẹ continue tó fi máa dé.
Ẹ gbọ́ nǹkan tó sọ, ara ń ro mí báyìí. Ṣé wọ́n lè lùyàn tó bẹ́ẹ̀ yẹn káàrọ̀ ọmọ ro? Ká ní that same day tí wọ́n nà wọ́n ni wọ́n láǹfààní sí hospital, bóyá ìrora yẹn ò bá dínkù. Wọn láǹfààní ọjọ́ kejì tí wọ́n ẹ̀sẹ̀ padà sékòó náà tó láǹfààní láti wá tọ́jú ara wọn.
Sọ tí ń bọ̀ tí dé tiẹ̀ ti dé. Ẹ wọ́n fẹ́ gbọ́ láti ẹnu wo náà.
Ìyá mi, ìyá mi, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o, ẹ pẹ̀lẹ́. Ìyà ò ní jẹ yín o. Àjálù àrílù ibi ò ní ṣẹlẹ̀ sí yín lágbára Elédùmarè.
Àmín sà.
Eléyìí tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ibi gíga lágbára Elédùmarè, ibi gíga ayọ̀ ló máa gbé yín dé, nítorí èmi ò gbọ́ eléyìí mi ìdẹ̀rírí eléyìí. So ìgbà tí bàbá wa ń ṣàlàyé fún mi gbogbo tó ṣẹlẹ̀ ní àtijẹ́ta láti wà lórí ọ̀rọ̀ yìí, ìyẹn ló wá ká mi mọ́ àwọn pé wọ́n ń dárúkọ yín pé wọ́n na ẹ̀yin náà ní Aláàfin o, ibi kó má dàbí pé bàbá nìkan ni wọ́n ń gbóhùn ẹ̀ látijọ́ ẹ̀. Alẹ́ ni tó ń máa bá wa gbé jáde, bóyá lálẹ́ yìí ni àbọ̀là ni tí àwọn náà máa sọ̀rọ̀ lórí ẹ̀. Èmi náà ti mo ti send ẹ̀ sáwọn newspaper ní Amẹ́ríkà bí báyìí, àwọn press release wọ́n release, mo ti send ẹ̀ sí wọn. Wọ́n gbúdọ̀ ó máa jáde. Nígbà tó bá jáde ń bí, ó máa dúró gẹ́gẹ́ bí evidence tí bàbá bá fẹ́ ṣe ẹjọ́ láti bí yàtọ̀ sí Nàìjíríà gẹ́gẹ́ bí ọmọ Amẹ́ríkà, wọ́n tún lè ṣèyẹn lọ́tọ̀, ṣùgbọ́n kó wà ní record Amẹ́ríkà. Sọ ìyẹn la ní kí n bá yín sọ then, kí ó má jẹ́ bàbá nìkan ló kàn ń sọ̀rọ̀ fún gbogbo àwọn èèyàn pé wọ́n náà wọ́n dẹ̀ nà yín náà o, wọ́n na everybody o, pé kẹ́yìn náà ń tẹ́ witness kẹ́kàn sọ fún wa tó ti yé yín.
Ok sir, nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé èmi tẹ̀ wá ń bẹ̀ wọ́n pé kọjọ́ ń pààrọ̀ dírẹ́fà ṣe ń pé kó record. Wọ́n ní wọ́n rọ ni, wọ́n gba fóònù gbogbo wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wa létí, wọ́n ṣe wọ́n ṣàná wa ṣá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sir.
So wọ́n na ẹ̀yin náà gan.
Bẹ́ẹ̀ni, Gbà mí létí, wọ́n ṣe gbogbo ẹ̀.
So Aláàfin dẹ̀ dúró bẹ́ẹ̀, ó ń wò wọ́n, kò ní kó stop.
Aláàfin wọ́n jókòó sínú ilé, but ìyàwó wọn bọ́ síta. Èmi tẹ̀ ń bá ìyàwó wọn sọ̀rọ̀ pé a ti kọ́kọ́ wá síbi ìrè kan, ṣé àwọn ò bá ibi ẹni tí wá síbí ń pé wọ́n invite wa ni la fi wá sí ibi, ń pé a lè ṣe bẹ́ẹ̀. Ìyàwó ẹ̀ ni pé tọ́ba iṣẹ́ tí a rán ló jẹ́.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó bu iyọ̀ sí. Tẹ́ bá fẹ́ ní àǹfààní láti gbọ́ gbogbo full program yìí, ẹ lọ sí orí page Awikonko, ẹ lè gbọ́ gbogbo full details bí ọ̀rọ̀ náà ṣe jẹ́. Take care.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.